Kí ni mo wá fẹ́ ṣe báyìí o? Ah, ọdún ló sì ń bọ̀, ìbò mo sì fẹ́ rówó ra aṣọ ọdún o. Aṣọ ìyá Múlíká wà ń bẹ báyìí tí ń ti rà. Wọ́n ti gbé wá, mo ti mọ ohun tí màá ṣe.
Hello, ma.
How are you doing today?
Fine, ma.
Do you want to watch Father Christmas?
Yes, ma.
Okay, you will now go home now and tell your mommy that you are going to pay 10,000 naira each. Do you hear me?
Yes, ma.
Eh, I'm going to give you a big house.
Yes!
And a big car.
Yes!
With lots of goodies.
Yes!
You go home now and tell your mommy. Bring money here. I'm waiting for you here. Hey, èmi láyé mi. Ọlọ́run ló ní kí n lu ọpọlọ tí mo lò. Ọkọ̀ yọ eléyìí náà. Sun níra mi. Wọ́n fẹ́ gbalé, wọ́n fẹ́ gba mọ́tò pẹ̀lú 10,000. 10,000 wọ́n fẹ́ fi gbalé. Owó aṣọ ìyá Múlíká. Nífẹ̀ẹ́ lè ra oúnjẹ sílé. Kí ni mo lè kéré rẹ̀? Ẹ̀hìn, bàtà tí mo rí lẹ́sẹ̀ Mọ̀súrà ń jò ní. Ah! Father Christmas, Santa Claus. Santa Claus àti Santa Spider bébí ní tiẹ̀ ń jẹ́ gan-an. Ah! Bọ́ta o, bọ́ta bá mú 10,000 mi o, ìyá 10,000 wọ̀rọ̀ gẹ̀lẹ́dẹ́ 10,000 tán. Òun rẹ̀ ni mò ń gbọ́. Yìí ní sílẹ̀kùn. Wọ́n fẹ́ fi 10,000 gbalé àti mọ́tò. Wọ́n rí ilé, wọ́n rí mọ́tò. Pẹ́ńsù àti cleaner náà rí. Ìrẹsà gan wọ́n rí. Ń wá sílẹ̀kùn. Scam là ń jẹ. Gbogbo ó jẹ́ wọn scam ara lórílẹ̀‐èdè ni. Ó lè gbé, ó lè gbà. Wọ́n fẹ́ fi 10,000 naira gba mọ́tò àti iṣu. Ó ti já padà ní. Ẹ àgbà. Ẹ wo tó kó fáwọn ọmọ 10,000. Kí ló tẹ̀ wá sọ èmi náà débẹ̀ báyìí torí Ọlọ́run? Lásìkò yìí mo gbọ́ kó lóun fún wa lé yóò fún wa mọ́tò sílé tèmi náà ti dún bí etí ehoro. Ah, 10,000. Ọ̀rọ̀ wá dàbí ẹni tí ń wá fà tó padà wá rókò. Santa Claus ló padà bọ̀ o, bọ́ bá wà lẹ́kọ̀ọ́ ọmọ ẹ̀gbọ́n mi, mò ń bọ̀ wá gba 10,000 mi, 10,000 yìí ń bọ̀ wá gbà á.